Oyíndàmọ́lá o, ó kú ọjọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o. Ọmọ Adéṣe óyá mújó.
Oyíndàmọ́lá o, ó kú ọjọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o. Ọmọ Adéṣe.
Oyíndàmọ́lá gbóhùn lẹ́nu mi dáadáa, ọmọ bíbí inú Fọláṣadé àti Ọláwálé Adéṣèyí tí mo bá ròde ní Maryland ló wà tó gbé pàwádìí wá sílé. Ẹ̀gbọ́n Desmond, Desmond ní mí o, olóríire ní, ó ti sọdún èyí, wàá tún ṣẹ́mi sí láyé lágbèrè Elédùmarè rọba tiwa. Ó yá mújó.
Oyíndàmọ́lá o,
Oyíndàmọ́lá o, ó kú ọjọ́ ìbí,
ó kú ọjọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o. Ọmọ Adéṣe.
Many many happy returns to you.
Many many happy returns.
Oyíndàmọ́lá, ọmọ bíbí inú Fọláṣadé àti Ọláwálé Adéṣèyí, wọ́n ní gbóhùn sókè fún ẹ o wípé wàá ṣe púpọ̀ ọdún láyé.
Many happy returns.
Ìgbà ọdún ọdún kan ní òní mọ̀ṣì nílé ayé tó wá.
Many many happy returns.
Àṣewẹ́rẹ́ ní ṣolúwa. Let's go. Ọba tí ó pè tó ń jẹ́ Oyíndàmọ́lá, àṣewẹ́rẹ́ níṣẹ́ Jésù mi o. Ọba tí ó pè tó ń jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ ní ṣolúwa.
Wẹ́rẹ́ ní ṣolúwa.
Ọba tí mo pè tó ń jẹ́.
Ọba tí ó pè tó ń jẹ́.
Àṣewẹ́rẹ́ ní ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Ẹ bá mi kírun ní tèmi o.
Ẹ bá mi kí.
Ọláwálé Adéṣẹ́mi gangan ní Maryland l'Amẹ́ríkà mi gangan, ọmọ wọn ní Ìgàrà Àkókò lẹ́ẹ̀dọ́, olówó orí ọkọ Fọláṣadé, bàbá tèmi Kórèdè mi tán wí wẹ́rẹ́wẹ́rẹ́.